Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbòho Òòṣà. Ẹni Ọlọ́run náà ṣe fara wé. Àmọ́ àní ẹ̀mọ́ Sọ̀ní Sunday yìí. Ẹnikẹ́ni máa tún wọ̀. Iṣẹ́ Olúwa. Ẹnikẹ́ni máa tún wọ̀. Àdìtú níṣẹ́ Olúwa. Ẹnikẹ́ni máa tún wò. Iṣẹ́ Olúwa. Ẹnikẹ́ni máa tún wò. Àdìtú iṣẹ́ Olúwa. Ẹni ọmọ sí ló bímọ. Ọmọ rẹ̀ kó gbẹ̀yìn kó wá. Ọmọ kíkì àdúgbò.
Bàbá lókè àdúgbò.
Tọ́lú ọ̀rẹ́ ló ṣe lọ.
Bàbá, ẹ kọjọ́ mẹ́ta.
Ọmọ kíkì àdúgbò.
Bàbá lókè àdúgbò. Àjẹ́ àwọn láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Àjẹ́ àwọn láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Wọn lọ́mọ tẹ́tẹ́ ṣe iṣẹ́. Wọn lọ́mọ tẹ́tẹ́ ṣe iṣẹ́.
Ọmọ Adéyẹmọ. Ènìyàn iná. Tọ́lọ́dọ̀ ló sọ̀rọ̀. Alẹ́kọ̀ọ́ ìjọba bí lára wájú. Ìgbọ̀wọ́ ọ̀ṣà. Ọmọdé ẹ̀mọ́. Ọ̀nà Jímọ̀ rẹ̀ kò tí kọ́mọdé lóminú. Òrìkè òní nìkan àbá gbogbo ara níbi jọ́ ní wáyé wáyé. Mo bá ẹ dúpẹ́ o, Sunday, mo bá ẹ dúpẹ́ o.
Mo bá dúpẹ́ o, Sunday, mo bá dúpẹ́ o.
Mo bá ẹ dúpẹ́ o, Sunday, mo bá ẹ dúpẹ́ o.
Mo bá dúpẹ́ o, Sunday, mo bá dúpẹ́ o.
Ẹni ẹlẹ́ni ọ̀bẹ sìnkú rẹ̀, mo bá ẹ dúpẹ́. Ọmọ Adéyẹmọ.
Sunday.
Ẹlẹ́gẹ́lẹ́ ẹ̀bùn. Ẹlẹ́gẹ́lẹ́ ẹ̀bùn. Àìsílẹ̀ ẹ̀bùn.
Ajá ń gbó.
Mo bá ìsílẹ̀ ẹ̀bùn.
Ajá ń gbó.
Àwa sí rí bẹ́ẹ̀ ni.
Àjàgbórí gbogbogbò, ẹjú ẹsẹ̀ gbogbo, ẹjú ẹsẹ̀ gbogbo, ṣé bàjẹ́ lóṣù ṣe ẹ̀mọ́ ẹ̀mọ́.
Mi má tàn mí jẹ.
Ẹ̀dá mi má tán mi jẹ o.
Orí mi má tàn mí jẹ.
Ẹ̀dá mi má tán mi jẹ o. Èmi dàgbà dàgbà kí lọ́wọ́lọ́wọ́ kí parí ìdàgbàṣẹ. Èmi dàgbà dàgbà kí lọ́wọ́lọ́wọ́ kí parí ìdàgbàṣẹ.
Orí mi má tàn mí jẹ.
Ẹ̀dá mi má tán mi jẹ o.
Ìnáwó ọ̀sán. Ọmọ ẹni rẹ̀ jọ́rin lẹ́. Ọmọ Adéyẹmọ. Sunday Sunday yìí. Ẹni ọlọ́run náà ṣe bẹ̀rẹ̀ rẹ̀. Ojú wọn lọ, òṣìṣẹ́ ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Ọmọ Adéyẹmọ. Ojú wọn lọ, òṣìṣẹ́ ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Wọ́n ní kó wọn ṣòkòtò kó ní wọn títí pa.
Àbádàdà ló dá.
Ìrìn torí kú.
Ẹjọ́ ń gbẹ́kún lọ́ba sẹ́yìn bàbá.
Ọmọ bàbá rere tó rẹ lé. Màmá rere tó rẹ lé. Màmá Alice tó rẹ lé. Màmá Sunday tó rẹ lé ọgbọ́n. Màmá Bọ́lá Bọ́lá mi Àdìgún. Màmá Oyinlọ́lá Àdìgún. Ẹgbọ́n ṣe ni màmá rere tó rere. Ikú dọ̀rọ̀ ṣọmọ.
Ìsà òkú lágbára ṣẹ́gun.
Ọmọdé ọmọ ọmọ Àdìgún. Mímú ẹ̀bá ọmọ lórí ìròkò wà lórí gbére. Ó dárìn ọ̀gọ̀ ọdún bí ara.
Macaulay. Ẹni àmì rọrùn Ọlọ́run ọba. Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho. Wọ́n gbà wájú, wọ́n gbà wájú,
Torí Sunday Ìgbòho.
Ẹni àmì rọrùn Ọlọ́run ọba. Bishop Macaulay. Bishop Macaulay o. Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho.
Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho.
Bishop Macaulay, ẹ ṣé àdúgbò. Àwọn méjì àlọ́. Àlàó James. Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho.
Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho.
Ìgbòho ọ̀ṣà. Amádìgún mi o. Ẹ̀gbọ́n ṣe ni màmá rẹ̀ ní tó rí ní ọgbọ́n.
Ìyàbọ̀. Ọba wájú, ọba wájú, nítorí Sunday Ìgbòho.
Arógun máa sá. Arógun máa tìdí. Ọgbà wájú, ọgbà wájú, nítorí Sunday Ìgbòho.
Ọba wájú, ọba wájú, nítorí Sunday Ìgbòho ṣá.
Látọ̀mí ọdún náà, Túndé Hamza. Túndé,
Túndé, Túndé, Túndé, Túndé, Túndé, Túndé.
Saheed Òṣùpá ló ní kí gbogbo yín pátápátá.
Akóredé.
Mákùnrin lóbìnrin. Abẹ́nẹ́gbẹ̀yẹ o, Òṣùpá. Àwọn tó ní ọ̀fẹ́ mi o. Wọ́n gbà wájú, wọ́n gbà wájú, nítorí Sunday Ìgbòho.
Ọba wájú, ọba wájú, nítorí Sunday Ìgbòho.
Amánà sọ́tún, Akínsá ìdí. Ire, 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 Saheed, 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 Saheed,
Ire, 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 ire.
Ire, ire, ire.
Ire ní kò wọlé bí.
Ire, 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 ire.
Ire ní kò wọlé bí.
Àṣẹ̀ṣẹ̀ máa yẹ pọ̀lọpọ̀. Tó náà fẹ́ tó ṣeré. Òṣùpá Saheed, wọ́n ní kí gbogbo yín pátá. Ire, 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 ire.
Ire ní kò
Ìgbòho òòṣà ọmọdé yẹn mọ́.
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 Arógun máa tètè nínú. Arógun máa sà á. Ìgbòho òòṣà ọmọdé yẹn mọ́ Sunday.
Ìgbòho òòṣà ọmọdé yẹn mọ́.
Ènìyàn náà Òṣùpá Sáìdì ó ní kí gbogbo yín pátá.
Ìgbòho òòṣà ọmọdé yẹn mọ́.
Òṣùpá Sáìdì àwọn fáǹsì. Àwọn ẹgbẹ́ mọ́ra. Àwọn fáǹsì. Sáìdì Òṣùpá.
Ìgbòho òòṣà ọmọdé yẹn mọ́.
Ìgbòho gbẹ̀yìn sáwọn lọ́tẹ̀ wọ́n ń bínú.
Sáwọn lọ́tẹ̀ wọ́n bínú.
Ìgbòho gbẹ̀yìn sáwọn lọ́tẹ̀ wọ́n lọ́tọ́.
Ìgbòho gbẹ̀yìn sáwọn lọ́tẹ̀ wọ́n bínú.
Onímọ̀lógún wọn ní ibà Ìgbòho òòṣà. Aláàbẹ̀yẹmọ. Ó ṣe wọn Sáìdì mi Òṣùpá. Ìgbòho gbẹ̀yìn sáwọn lọ́tẹ̀ wọ́n lọ́tọ́.
Ìgbòho gbẹ̀yìn sáwọn lọ́tẹ̀ wọ́n bínú.
Ẹ̀ṣin mọ́nàmọ́ ìtàgà gidi gangan.
Ìbàdàmọ́ ìrẹ́pẹ̀tẹ̀.
Ẹ̀ṣin mọ́nàmọ́ gidi gangan gidi gangan.
Ìbàdàmọ́ ìrẹ́pẹ̀tẹ̀.
Ilé àkọ́kọ́ láti gbẹ́jọ́ ilé ìtura orin ni wọ́n kọ́. Òfé kọ́ mi lọ́dẹ mọ́ mi ní. Bàbá mi kọ́ mi lórí mo yẹ kẹ́ o.
Òwe kọ́ mi lóde mọ́mẹ́lẹ́. Rẹ̀mí lẹ́kún kọ́ mi lórí mo yege o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.